Gbas-gbos láàrin Portable àti ìyàwó Aláàfin tẹ́lẹ̀ Olórí Dami, kí ló fà á? Ní Ọjọ́bọ̀ ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2024 ní fídíò kan gborí ayélujára níbi tí gbajúmọ̀ akọrin tàkasúfèé nni Habeeb Okikiola tí ọ̀pọ̀ mọ̀ sí Portable ti ń fi ẹ̀sùn kan ọ̀rẹ́bìnrin rẹ̀ Olórí Damilọ́lá tó fi ìgbà kan jẹ́ ìyàwó Aláàfin àná Ọba Lámìdí Adéyẹmí kẹta. Nínú fídíò náà ni Portable ti ń sọ̀rọ̀ lórí bí òun àti Olórí ṣe pàdé àti àwọn nǹkan tó ṣe fún un nígbà tí wọ́n wà papọ̀. Ó fi ẹ̀sùn kan Olórí Dami pé ó kó kúrò nínú ilé tí òun gbà fún ní Ìbàdàn tó sì tún kó ọjà kúrò ní ṣọ́ọ̀bù tí òun gbà fún un. Ó ṣàlàyé pé níbi òwò nàbì ni òun fi pàdé Olórí Dami táwọn sì pinnu láti tẹ̀síwájú nínú ìrìnàjò ìfẹ́ àwọn. Ó ní ó fi oògùn mọ́ òun tí òun sì bá a tọ́jú ọmọ tí ó bí fún Aláàfin àná, tó sì fi ẹ̀sùn kàn pé Olórí Dami kò bímọ fún òun fún ọdún 2 tí àwọn fi wà papọ̀. Portable ní gbogbo ọjà tí òun rà sínú ṣọ́ọ̀bù náà ní Dami kó kúrò nínú ṣọ́ọ̀bù náà àti pé òun ti ń wá bí òun ṣe máa lè kúrò nínú ilé òun kó tó di pé ó kó ẹrù kúrò nílé. Bákan náà ló sọ pé ẹ̀ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ ni oyún ti jábọ́ lára Dami lẹ́nu ìgbà tí àwọn fi wà papọ̀. Nígbà tó ń fèsì, Dami nínú fídíò kan tó ṣe lórí ayélujára ní torí pé ọdọọdún ni àwọn obìnrin máa ń lóyún fún Portable ní òun ṣe kọ̀ láti lóyún fún un. Ó ní òun kò fẹ́ darapọ̀ mọ́ ọ̀pọ̀ àwọn obìnrin tó ń bímọ fún Portable ní òun ṣe kọ̀ láti lóyún fún un fún ọdún 2 tí àwọn fi wà papọ̀ àti pé irọ́ ni pé oyún jábọ́ lára òun ní ìgbà mẹ́rin gẹ́gẹ́ bí Portable ṣe sọ nínú fídíò rẹ̀. Dami nígbà tó ń sọ̀rọ̀ nípa bí òun àti Portable ṣe pàdé ní Portable ló kọ́kọ́ bá òun sọ̀rọ̀ lórí ayélujára táwọn fi bẹ̀rẹ̀ eré ìfẹ́ àwọn. Ó ṣàlàyé pé nítorí Portable dúnkokò mọ́ òun láti lo òun ni òun ṣe sá àsálà fún ẹ̀mí ara òun torí òun kò fẹ́ kí àwọn òbí òun fojú sunkún òun lásìkò yìí. Ó sọ pé Portable kì í fi ààyè gba òun láti lo ẹ̀rọ ayélujára kódà láti fi polówó ọjà òun ní gbogbo ìgbà tí òun fi wà pẹ̀lú rẹ̀ nítorí òun jẹ́ ìyàwó ilé. Ó ń pè mí ní ìyàwó ilé, ṣé ó ti fi òrùka sí mi lọ́wọ́ ni? Ṣé ó ti mọ àwọn ẹbí mi ni? Ṣebí ó kàn fẹ́ mi pamọ́ ni? Dami fi ẹ̀sùn kàn pé ọ̀pọ̀ àpá ló wà lára òun nítorí gbogbo ìgbà ni Portable máa ń lu òun tí òun kò sì lè tẹ̀síwájú pẹ̀lú ìgbé ayé bẹ́ẹ̀. Portable nà mí ní ọjọ́ kan títí tí mo fi dákú, ó yẹ kí n ti fi Portable sílẹ̀ tipẹ́. Irọ́ ni à ń pa fún ìyá mi pé ọ̀tọ̀ ni nǹkan tí ó ṣe fún mi tí mo fi dákú. Nígbà tó ń sọ̀rọ̀ nípa Aláàfin àná Ọba Lámìdí Adéyẹmí tí Portable fi ẹ̀sùn kàn pé Dami lọ́wọ́ nínú ikú rẹ̀. Dami ní òun kò mọ nǹkan kan nípa ikú Aláàfin àti pé lẹ́yìn ọdún kan tí òun ti kó kúrò ní ààfin ní òun gbọ́ pé ó rẹ̀ Aláàfin. Ní alẹ́ Ọjọ́rú ni fàǹfà bẹ́ sílẹ̀ láàrin Portable àti Dami nígbà tí Portable darapọ̀ mọ́ fídíò kan tí Dami ń ṣe pẹ̀lú àwọn èèyàn kan. Níbi fídíò náà ni Portable ti bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ Dami pé kí ló ń ṣe lórí ayélujára lálẹ́ àti pé ṣé kò mọ̀ pé ìyàwó ilé ni òun jẹ́. Ó ní kò yẹ kí Dami máa wà lórí ayélujára ní àsìkò tó wà náà nítorí ìṣekúṣe ni wọ́n ṣe ń ṣe lásìkò náà. Lẹ́yìn náà ló pa fídíò tó ń ṣe náà tó sì lọ kọ sórí ayélujára pé òun kò lè tẹ̀síwájú eré ìfẹ́ òun àti Portable mọ́ nítorí òun kò lè farada àwọn ẹ̀gbin tó fi ń lọ òun. Ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí ìfàǹfà báyìí ń wáyé láàrin Portable àti àwọn ìyàwó àtàwọn obìnrin tí wọ́n bímọ fún un. Ní oṣù kọkànlá ọdún yìí ni Portable fi ẹ̀sùn kàn Dami pé ó ń lé àwọn obìnrin kúrò ní ilé ọtí òun àti pé kò mọ rírì ipa tí òun kó lórí ọmọ rẹ̀ tó bí fún Aláàfin tí òun bá tọ́jú. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.